Àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn sahaba al-kiram àti àwọn tí wọ́n fi dáadáa tẹ̀lé wọn. Àbí Ọlọ́run ọba wa subhanahu wa ta'ala nú àánú àti ìkẹ́ rẹ̀ wípé kó mọ́ ṣàì ṣàánú wa, kó là wá lọ́wọ́ àwọn al-a'immatil mudillin, àwọn táyé ń pè lóní mímọ̀ ṣùgbọ́n aṣọ nínú ni wọ́n, àwọn tó ṣe wípé gbogbo ayé tí wọ́n bẹ́ẹ̀ bá wo sàkún rẹ̀, tẹ́ bá sì wò pé ní kí láǹfààní tó wà ń bẹ̀, ẹ fẹ́ má rí wípé àwọn eléyìí ní dáadáa kan àbí wọ́n láǹfààní kan tá fẹ́ ṣe fálùmọ́ níbi táwọn kan sàmọ́ dá nǹkan rú. Bàbá tó ń pè ní ṣé Mufti Rọ́bítọ̀ ní àbí Mufti ilẹ̀ Yorùbá yìí, tipẹ́tipẹ́ èmi tí mo ń yàgò fún un, èmi ò fẹ́ fún un lésì, wallahi alazim. Bàbá yẹn ó jẹ́ ẹni tó ṣe wípé tẹ́ ẹ bá wo kọ́mẹ́ǹtì rẹ̀ nígbà míì, tẹ́ ẹ bá wo ìsọ̀rọ̀ rẹ̀ nígbà míì, ẹ kàn wò pé èyí ṣe tí èèyàn máa dàgbà tí máa rí báyìí. Ṣèbí wọ́n ní àgbà ní máa gba nǹkan dànù lọ́wọ́ yẹn ni. Nígbà tágbọ̀ bá wá gba wọ́nranwọ̀nran, kí ni ìwúlò ọjọ́ orí ọ̀hún? Eléyìí náà mọ jẹ́lẹ̀ kejì rọ́dù tí mi ṣe fẹ́ nìyí báyìí nísìn. Bẹ̀rọ̀ dùjọ́ òní yẹn, èmi rò pé ní bóyá ọ̀rọ̀ ọmọ ló kẹ́ ẹ ní ìlà ló jẹ́ ká ṣe ní rọ́dù ilmi. Àmọ́ tẹ́ bá padà wo ìsọ̀rọ̀ rẹ̀, ẹ rí pé ní kì í sọ̀rọ̀ ọmọ. Kí ọkàn sáà wá jáde, to just come out and bark like dog. Kí ọkàn wá gbó bí ajá. A ní kí ló ń gbó sí? Olóòrùn tó wà lójú ọ̀run ni pé ń dí wọn lọ́wọ́. Òun fẹ́ kórùn ní ọ wọlé kọ́mọ́ sí ń ta òun fún wa ń gbó. Pé àà, tó bá tiẹ̀ wá gọ̀ fá títí, ṣé wọ́n mọ̀ pé gbígbó ajá ò lè dí òrùn lọ́wọ́ ni? Àá, bẹ́ẹ̀ sì ni àwa mọ̀ ọ́. Èmi tó ń tán sọsẹ́, èmi ì fẹ́ àwọn ọ̀rọ̀, èmi ì fẹ́ máa sọ̀rọ̀ tó máa tí máa lágbára, àmọ́ èyí tẹ́ni yìí ṣe yìí ó bùkátà sí i. Torí nígbà táwọn kèfèrí bá dáàrin kan, Ọlọ́run ní wa qul lahum fi anfusihim qawlan baligha. Nírú ẹ̀ náà nù ni. Nígbà tí irú ẹni yìí bá sọ̀rọ̀, ẹ máa wò nísìnyí o, tẹ bá wá gbé ọ̀rọ̀ rẹ̀ sóṣùwọ̀n, ó ṣe déédéé ilé ẹsẹ̀ orin kan tí mo kọ láàrin ìgbà kan báyìí, kam min kalamin namma an akilil fata ma la yanimmu bihil hasudu alhasudu alhakidu. Mélòó mélòó ọ̀rọ̀ tó ṣe wípé ọmọ èèyàn sọ, àmọ́rọ̀ òun gan fúnra ara rẹ̀ yóò mọ ṣòfófó bó o ní làákàyè ẹni tó sọ̀rọ̀ ṣe mọ, bó o ní ìrònú ẹni tó sọ̀rọ̀ ṣe rí. Òfófó tí ó ṣe nípa ẹni òun yóò ju ti kí ọ̀tá rẹ̀ ẹlẹ́gàn rẹ̀ kó wá ṣòfófó rẹ̀ lọ. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ọ̀ràn tí ọ̀rọ̀ máa dá sí ọlọ́rọ̀ yóò ju tí ọ̀tá rẹ̀ fẹ́ dá sí lọ́rùn lọ. Àwa sì ti mọ̀ o, mo tọ́ lẹ́ẹ̀kan, àwa ti mọ̀ torí pé onísìgìdì ọmọ yìí pé sìgìdì òun ọ̀tá omi ni, ọmọ pé omi lè bá yé sìgìdì òun jẹ́, yóò wá dọ́gbọ́n tọ́jú rẹ̀ sínú yàrá, kò ní gbé tòsí ibi òjò ti pa. Àmọ́ fúnra ara sìgìdì ń bi tọ́gọ̀dé, òun ló pè rárá o, òun sáà fẹ́ tẹ́ ni, ẹgbẹ́ òun lodò lọ́ mú mi. Òun sáà fẹ́ tẹ́ ni, ẹgbẹ́ òun lodò lọ́ mú mi. Ìjọ ẹni yìí ti wà nínú ayé rẹ̀, ẹbí ọ̀rọ̀ kọ̀ǹpútà ìta mọ́mọ́nu ni. Bí bá ṣe pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá òun máa dàpọ̀ bí ẹsẹ̀ télọ̀ ni. Àà, akùnrin ilé náà kò tán máa ń yàn ní kinní kan. Tó Ọlọ́run kó ṣàánú wa. Ẹ̀rín eléyìí ló fa ìjáde tèmi ní àkókò yìí. Ẹ rí i pé bí ẹ lí mọmọ lọ́jẹ́, ebi mo ṣe rí náà nù ni. Bàbá sì rí àìdáa. Man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi fa in lam yastati' fabilisanihi, ẹnu náà la wá lò. Irú ẹni yìí, wọ́n tọ́ sí kí wọ́n ṣe wọ́n lẹ́gba ẹnu. Bí bẹ́ẹ̀ ṣe dàgbà tó nú ayé yìí, bó lẹ ṣe wá ń ronú yìí? Bí bẹ́ẹ̀ ṣe dàgbà tó nú ayé, bó lẹ ṣe wá ń sọ̀rọ̀ yìí? Ṣe bí wọ́n ní pé tí èèyàn bá dàgbà, ìlàkàyè máa ẹ̀gẹ́t máa pé ni. Ibi tẹ́ bá gbà yín dé yìí, ó yẹ kó ti gba nǹkan rẹpẹtẹ dànù. Ẹlẹ́yìn náà tó ní pé wọ́n tún wá fi yín joyè. Kí ni ká fi yẹn joyè àwòdì kọ́ mọ́ lè gbẹ́ díẹ̀? Ẹ mọ ìtàn fi yín jẹ ni. Wẹ́ pẹ̀lẹ́ pé oníkálukú náà kan sáà yan ara wọn bó ṣe wù wọ́n náà ni. Ẹ̀dá gbọ́n tí wọ́n sọ ná.
Ẹjá gbọ́.
Wọ́n gbọ́ lánàá tẹ́nìkan sọ pé ní wọ́n ti sọ ilé kéwù di ọ̀fẹ́ nísìnyí. Wọ́n sọ pé tíra fún ọlọ́fẹ́. Àwọn yẹn wá ń pariwo ní ha, ayé mi rèé. Ibi
Ẹ gbọ́ ọ̀rọ̀ Sheikh wa Dr. Fadil Nuruddin Abiola Al-Imam tí wọ́n sọ ní àìpẹ́ yìí wípé alhamdulillah, àwọn dúpẹ́ fọ́lọ́run wípé àǹfààní kan tó ti dé fálùmọ́ nábì ńlẹ̀ Yorùbá. Kí láǹfààní náà? Àǹfààní wípé kéwú ọ̀fẹ́ àti kára tírà lọ́fẹ̀ẹ́ ó ti wà ní ọ̀dọ̀ àwọn káwọn èèyàn máa wá. Ní tí dókítà sọ nìyẹn. Ẹ wá gbọ́ bí tí ẹni yìí ń tú sí, ẹ gbọ́ bí táwọn ń tú sí, ẹ gbọ́ bí tó gbà wọlé. Ó lẹ́nu òun kéde wọn ní ayé òun rèé. Ayé tẹ̀ ń pariwo òun, ayé títí ẹ ti bá kó tó di pé yìí ń pariwo rẹ̀. Òkété gbàgbé ìbòsí wọn ló déwájú alátẹ ọkáwọ́ mọ́rí kọ́dífátà kó lù létà ẹ́. Campaign after election, ìtọ́lọ̀ ti gbà wọlé, ìtọ́lọ̀ ti ṣègbà láàyè fún. Ẹ mọ́ gbọ́n só kó tó ká mọ̀ sọ àwọn ọ̀rọ̀ wa.
Kó tíra yẹn wá. Fún ara ìjọba ló gba tíra yẹn.
Ìjọba da tírà yẹn nù. Tẹ́gbọ́ o.
Tíra yìí ń ba
Ó di méjì, ń bọ́pọlọ àwọn ọmọ jẹ́.
Àwọn jẹ́ làwọn kan wá lọ lé wọ́n fẹ́ máa kó sí àwọn ọmọ wọn lágbárí.
Ẹ rí i pé kìí ṣe ẹni yìí ṣe ń tọ́ mọ̀rọ̀ sọ̀gbọ̀n. Ìjọba Saudi dànù òde ní wọ́n ní bọ́pọlọ àwọn ọmọ àwọn jẹ́, ó di méjì. Nígbà tẹ́ wàá parí rẹ̀, òun lẹ wá lọ kó wá tẹ́ fẹ́ mọ́ kọ́ àwọn ọmọ yín, ó di mẹ́ta. Nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, wọ́n fi lọ mí dá sí abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí ọ̀hún sáwọn ọmọ rẹ ni, sáwọn ọmọ àṣà irọ́ bíi tiẹ̀ ni, ọ̀wọ́n náà wí ọ̀láwọn ọmọ wọn. Kí lọ́kàn ọ̀nù tó wà nílẹ̀ yìí? Wa min husni islamil marihi tarkuhu ma la ya'nihi. Nínú nǹkan tí Islam ọmọ yẹn fi dá abẹ́ tó lọ àdísì náà mọ́ ni gbogbo ẹ̀lẹ́kú mọ́ gbógun tí. Bẹ́ẹ̀ sì ní arúgbà yìí náà Nawawi yìí, ilé ike Markaz náà láti máa kà á nínú àwọn tíra tá ń lò ní. Tẹ́ ẹ̀ bá tún wá léyìn náà mẹ́ ẹja gbọ́, torí pé jọ́tọ́rọ̀ Ọlọ́run bá ti takò yín lẹ́yìn gbọ́. Ìjọ́tọ́rọ̀ Ànábì bá ti takò yín bá tó bá ti bá yín wí, ẹ ládìsí dọ̀ yìí fún kọ̀ bá làákàyè lọ, ẹ lọ tọkọ làákàyè yín ẹ̀ ń torí Ọlọ́run. Tọ́ ẹ bá ní sọ fún mufti o, àbí mufta ẹ ẹ tẹ gbọ́dọ̀ pa àwọn ilé mufta wù gan pẹ̀lú, torí pé kọ́kọ́rọ́ òdì ní kọ́kọ́rọ́ sí wọn, igi lásán ní kìí ṣe kọ́kọ́rọ́. Law kana miftahan, kálọ́ bá jẹ́ kọ́kọ́rọ́ gidi ni, kálọ́ bá jẹ́ kọ́kọ́rọ́ ní dáadáa ní ọmọ sí, yóò tẹ̀ mọ́ sí nǹkan. Àmọ́ tọ́ lákọ̀ọ́kọ́ ni pé ní bilahi alayk, ẹ bá ní bẹ mufti yín o, ìgbé nítorí Ọlọ́run kí wọ́n sọ fún wa, wọ́n ní wọ́n kó dànù. Ọya, inú àtìtàn wo ni wọ́n dà á sí? Bí wọ́n ṣe kó dànù yìí, inú àtìtàn wo ni wọ́n dà á sí? Ẹ bá ní béèrè bẹ́ẹ̀. Ìbéèrè alákọ̀ọ́kọ́ nù pé àkìtàn wo àwọn tíra tẹ̀ ń sọ yìí, àkìtàn wo ni wọ́n dà á sí? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé ọdún wo ni ìjọba Saudi pariwo ẹ̀ jáde báyìí? Àbí ẹ̀yin àti wọn lẹ́jọ́ ṣe mítìnì rẹ̀ ni? Ọdún wo òun ni wọ́n wá pòtọ̀ lọ́dún yìí o, àwọn tíra tí àwọn fi ń kọ́ àwọn èèyàn tẹ́yìn ń dárúkọ wọn èyí tẹ́yìn rí fáà sí yìí tọ́ àwọn palẹ̀mọ́ rẹ̀ Saudi, àwọn olómọ́ o, àwọn ti dà á síbì kan o. Níbo ni wọ́n dà á sí gan? Ṣé àtàn ni wọ́n dà á sí ni, àbí wọ́n lọ kó dà sílùú kan? Ẹ dákun, bó ni wọ́n ṣe palẹ̀mọ́ rẹ̀ kúrò ládùúgbò wọn pátápátá tí ọ̀sẹ̀ kù? Ẹ bá ní béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni yìí bẹ́ẹ̀. Àwọn ilé ẹ̀kọ́ wo ni wọ́n ti ń lò ó tí wọ́n wá lò ó mọ́? E o. Bákan náà ni wípé ẹja wa dára wa lóhùn, ẹja pera wa sí tòsí tó ó dá kéèyàn mọ ní làákàyè. Bí ó bá ti sí làákàyè tó yè kooro, àlùwáháyù kò ní ṣiṣẹ́ ń bẹ̀, revelation Ọlọ́run tànẹ́bì ò ní ṣiṣẹ́ ń bẹ̀. Àmọ́ tí làákàyè bá pé tó yè kooro, ọ̀rọ̀ Ọlọ́run ànẹ́bì ó wúlò, yóò ṣiṣẹ́ dáadáa. Ẹja béèrè wípé ń tọ̀ ẹ ní àwọn òròrí tí ọ̀dà tí ń bá tọpọlọ àwọn ọmọ àwọn jẹ́, onílárúbáwá sọ bẹ́ẹ̀ àbí onísàúdí sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ wo, ẹ mọ̀ àwọn jàǹbá wọn. Nígbà tán bá débi tọ́rọ̀ ọba ti gbè wọ́n, wọ́n wà mọ̀ ní Saudi fi kinní nílẹ̀.
Tán bá débi tí ó ti takò wọ́n, wọ́n láwọn ò tẹ̀lé Saudi, wọ́n láwọn ò tẹ̀lé Saudi. Ọdẹ ìdámọ̀ bá lọ ẹni wọ́n ń bọpọlọ àwọn ọmọ wọn jẹ́. Tó bá ṣe pé lóòótọ́ ń bọpọlọ àwọn ọmọ wọn jẹ́, ká ní lóòótọ́ làwọn tẹ́ ẹ sọ yìí bá rí bẹ́ẹ̀, àà àwọn tó yẹ kọ́kọ́kọ́ bá tí wọ́n jẹ́ kìí sàwọn tán ṣẹ̀fẹ́ kó tíra fún nísìnyìí. Nígbà tí tíra wọn sì wà ń ta tí àwọn náà sì ń lò ń gbà wọn gangan, irú àwọn ọmọ Nàìjíríà ń bí tí wọ́n lọ, bí àwọn tó parí mọ́ríkàsì lọ́dọ̀ Sheikh Adam tí wọ́n lọ, tí àbálágége tarí wọn lọ, àbá Sheikh Adam tí wọ́n lọ, tán parí Zumra lókìkí lọ́dọ̀ àbá Alájí àgbà táwọn náà lọ, àwọn tó parí Madul Arabi Ìbàdàn táwọn náà lọ, àwọn tó parí lọ́dọ̀ àbá Abákí níwò táwọn náà lọ, àtàwọn ilé kéwú káàkiri káàkiri káàkiri, èdè ilẹ̀ Haúsá, èdè ilẹ̀ Yíbò náà, káwákò Nàìjíríà, ká bọ́ sí gbogbo ilẹ̀ Áfíríkà, kákò láfíríkà, ká bọ́ sí gbogbo àgbáyé lápapọ̀. Torí pé ní dédé ìgbà tẹ́ ẹ sọ wípé ní àwọn kìíní ìbéèrè yìí, àgbáyé ti ń lọ Saudi, wọ́n lọ kọ́ mímọ̀. Bí ogun wọn ṣe wá lọ òun, nítorí Ọlọ́run, gbogbo àwọn ọmọ Mọ̀ríkàsí tí wọ́n lọ tí wọ́n dé, ìròrí òun bo ni wọ́n dà sí? Wọ́n kọ́ wọn àbí wọn kọ́ wọn? Níbo ni wọ́n dà sí? Tàwọn tilẹ̀ Haúsá náà kọ́, wọ́n kọ́ wọn àbí wọn kọ́ wọn? Níbo ni wọ́n dà sí? Orí tẹ́ẹ̀bà tanra yín ló kù ẹ́n nínú tí rònú bí, alhamdulillah, ìtẹ́yìn pè ní rònú bú tẹ́ ń ṣe ìtìhámù rẹ̀ nì nínú tó bí tẹ́yìn ọmọ dúpẹ́ sí lórí ilẹ̀ Yorùbá wa lé níyìí ẹ́n, òun náà ni product bàbá wa dáadáa, Sheikh al-Ustaz Dr. Al-Walid Al-Habib Abdulrazak Abdulmajid Alaro, ẹ́n, Prof Alaro, nínú àwọn tẹ́ pé ìrònú bí náà nù ní. Àmọ́ lóde níyìí, fáàrí Ìlọrin ni wọ́n kò ṣeé fọwọ́ bò, fáàrí ilẹ̀ Yorùbá ni wọ́n kò ṣeé fọwọ́ bò, fáàrí Nàìjíríà ni wọ́n kò ṣeé fọwọ́ bò, fáàrí Áfíríkà ni wọ́n kò ṣeé fọwọ́ bò. Tẹ́ bá ń tanra yín lókù, tẹ́ bá nígbà nínú tí ìrònú bí náà nù. Àmọ́ dúpẹ́ fọ́lọ́run, àbẹ́rẹ́ pọ́lọ́run dá Mamlaka Saudi, Ọlọ́run dá aláre. Tọ́ọ̀ bá ń gbọ́ pé àwọn èèyàn lọ Mauritania, àwọn lọ kí wọ́n lọ Mauritania, àwọn lọ kéwú, ìwọ onímọ̀ wípé ní branch Jamia Islamiyya University, Islamic University Medina ń bẹ̀ẹ̀bẹ̀ náà nínú tí kìíní wọn bí náà nù o, àbí? Ẹ wá sọ fún wa lónìí, gbogbo ìjọ tí wọ́n ti máa jẹ khalifa nínú Islam, èè dórí àwọn Usmani tí àwọn èèbó palẹ̀ mọ́ wọn ní 1927, ẹ sọ èwo ló ní orípa bí orípa tí Saudi ní lágbàáyé lè ní? Ẹ sọ èwo ló ní orípa bí orípa tí Saudi ní lágbàáyé nípa oní ọ̀rọ̀ mímọ̀ dé yìí? Ẹ wo iye àwọn ìlú káàkiri tán ti lọ sa àwọn àfáà tí wọ́n kó wọn káàkiri gbogbo ayé. Ṣebí dáwà pé ìròrí yìí náà lè dọ́dọ̀ àwọn Sheikh Adam tán fi invite àwọn náà lọbẹ̀ tí wọ́n sì ń lọ. Àbóhùn náà kọ́ ni báwọn Sufi náà bá ṣe fáyí lónìí, wọ́n ní pé Saudi gan wọ́n invite ṣe Ibrahim náà, ìròrí wọn náà nù o. Kẹyẹ mọ ronú bí ọmọdé mọ́, ibi tẹ́ dàgbàdé yẹ kẹ́ mọ́ ẹ́ kọ́rọ̀ yẹn mọ́ nítumọ̀, kọ́ mọ́ jọ́rọ̀ táwọn èèyàn mọ́ ṣàǹfààní ń bẹ̀. Wọ́n ti wá gbé yín sí ipò kan tí ó jẹ́ pé ipò ẹlẹgẹ́ làwa rò sí, àmọ́ pé ipò tẹ́ mọ́ fi ṣe ìtàn àjàpá àti yẹn níbo ọ̀gá. Ìjọ ti jẹ mufti yìí náà, àgbà wọn lẹ́sọ pọ́lọ́ ń bẹ ń tọ́ílẹ̀tì. Ìjọ ìjẹ mufti yìí lẹ́sọ pọ́lọ́ ń rìn káàkiri, torí pé ó gbọ́dọ̀ mọ́ rìn káàkiri, kọ́ mọ́ ṣe sọ́fíláǹsì káàkiri kí ojú rẹ̀ lè bá tó gbogbo ẹ̀dá rẹ̀. Ẹni gbogbo bí lọ́wà bí ṣe rìn ilé ìgbẹ́ kí, ní rìn ilé ìtọ̀, ní rìn ilé aṣẹ́wó, àbí ní rìn ilé ọtí, ní rìn ilé ìbàjẹ́ káàkiri, gbogbo ẹ̀ náà lọ́wà. Jẹjẹ mufti yìí náà lẹ́ti parọ́ mọ́ nẹ́bì lẹ́ti bẹ̀rẹ̀. Ẹnígbà náà nẹ́bì fi mọ́sálásí ẹlẹ́ fáwọn Yahudi, àwọn kèfèrí kan wá ṣe ìjọsìn wọn bẹ́ẹ̀. Allahu akbar. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run yìí ṣe tẹ́ rí báyìí. Irú ẹ̀dá wo lẹ́yìn fẹ́ yà? Ẹ jẹ́ mọ́ ká àwọn challenges mi tó jáde. Tó bá ṣe wípé ní tí ń ṣe bàbá yìí, òun náà ni ọ̀rọ̀ tán máa ń kọ sára àwọn tíra yìí pé ní yuwazza'u majanan wala yuba', yuwazza'u majanan majanan wala yuba'.
Ipe ní a máa ha fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ ni, a kì í ta o. Tó bá ti kóhùn lẹ bá ń túmọ̀ rẹ̀ sí pé ní túmọ̀ pé wọ́n kó dànù nù ni, àà wọ́n mọ̀ mọ́ kọrù bẹ́ẹ̀ náà sára Al-Kùránì. Alálàájì wo ní ọ̀lọ́ Sàúdí tán ní fún ní Kùránì ọ̀fẹ́? Èyí ń fún gbogbo àwọn tó bá jẹ́ gbogbo ẹni tó lọ́nu. Àwọn tó bá wá jẹ́ akẹ́kọ̀ọ́ àbáwọn táwọn náà nílé kéwú díẹ̀díẹ̀, wọ́n wá láwọn àyè kan tí wọ́n máa ń lọ. Àwọn àyè yìí títí dè ní ìmúlẹ̀, ibẹ̀ ni a ti máa ń lọ gbà àwọn tíra yìí. Èmi náà gbà náà ló jẹ́ kí n mọ̀ wípé ní kìí ṣe pé wọ́n kàn lọ kó sẹ́sẹ̀ títí nígbà tí ò wúlò mẹ́rin lọ sáńbẹ́ ọ̀sẹ̀ lọ request fún ni, ó sì júwe tó fẹ́ fi ṣe. Ọ̀gbọ́ kìí ṣe pé bàbá ṣe data ṣe ha fáwọn èèyàn ìtọ́níká wá ṣe nìyẹn pé ẹ̀ ha fáwọn èèyàn, àmọ́ ká tó rí ìgbà lọ́hùn-ún, kódà kò dilẹ̀, kò sí nítòsí àrọ́wọ́tó gbogbo èèyàn. Bí wọ́n ṣe jẹ́ kí Kùránì wà nítòsí àrọ́wọ́tó oníkálùkù pé ìwọ náà gbà, ìwọ náà gbà, ìwọ náà gbà fún Al-Kùránì. Torí kí ló fà á ni pé ní wọ́n fẹ́ kó ṣe pé ẹni tí ó wúlò fún, tí ó mọ̀ túmọ̀ rẹ̀, wọ́n pé àlùmọ̀ Ànábì gbọ́lá lè ka Al-Kùránì lọ́pọ̀lọpọ̀, àmọ́ ẹni tí ó kà, tí ó gbọ́ yé, tí ó ṣàǹfààní pẹ̀lú àwọn tíra yìí, yóò débi tí wọ́n ti ń ṣe kí ni tó ti ń ha fáwọn èèyàn. Ọgbọ́ wọn ha ni, àmọ́ tó ń ti bẹ́ẹ̀ ó débẹ̀ lọ request ni, ó sì sọ tó fẹ́ fi ṣe sọ lọ́mọ kéwú olóhun ni wọ́n tó bí mélòó tọ́, àmọ́ náà lọ́rùn rẹ bá wá ha fún wọn, ẹjọ́ ṣe wọ́n láǹfààní. Àwọn tíra ta wí tẹ́yìn sọgbọ́n náà kan fẹ́ máa ha fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ yìí, lam tazal hadhihi al-kutub turzaqu al-inayata al-uzma. Àwọn tíra yẹn títí dè ní yìí, àkólé kan tó ga, iṣẹ́ tó pọ̀, ìgbìyànjú tó tóbi dáadáa títí dè ní yìí ni ìjọba Saudi ń ṣe lé lórí ládàsàlẹ́sà. Gbogbo àgbáyé Ìsìlámù lápapọ̀ náà wọ́n ṣe kí ni làwọn náà sì gbìyànjú bẹ́ẹ̀ bí tọ́bọ̀rin kí wọ́n táìpẹ̀ ànáṣẹ́ wọ́n ṣe kí ni o, wọ́n pọ́blíṣì láfikún ẹwà àwọn kan tó yálé àti pé ayé ògbóró àwọn nǹkan wọ̀nyí ní bẹ́ẹ̀bẹ́ títí dè ní yìí tí ma lọ láyé láyé nù. Já tó fi ọ al-Arab tọba ní Lárúbáwá rèé, umara'uhum, àwọn olórí inú wọn, wa ra'iyyatuhum, àtàwọn ẹlẹ́mù inú wọn, ulama'uhum, àwọn àfáà wọn, awamuhum, gbogbo àwọn tó kù nínú wọn, wujahahuhum, àwọn ẹni pàtàkì, ẹni ńláńlá nínú wọn, wa busata'uhum, àtàwọn tó yẹ pé ní àwọn tán wà ní lower level bíi túrú àwa yìí nínú wọn. Uhibba ilayhim nashrul ilm, wọ́n fẹ́ràn kí èèyàn máa spread mímọ̀ púpọ̀. Wọ́n láìkì ká máa spread mímọ̀ púpọ̀, ká sì máa náwó sójú ọ̀nà mímọ̀. Ọya, ìwọ náà wá wò pé mélòó mélòó tíra ní Lárúbáwọ́ kọ sára rẹ̀ wípé ní tíra tó mú lọ́wọ́ yìí ó túbíà, wọ́n táìpù ẹ̀ ala nafaqa, lórí ìnáwó lágbájá, ìnáwó tí lágbájá ṣe, lágbájá lọ́nà bá ṣe táìpù ẹ̀. Nígbà míì wọ́n á sọ ní àmírù lágbájá yìí pé ọmọ ọmọ náà wọn tán jẹ́ àmírù àwọn ọmọ àwọn ọba Saudi, táwọn náà máa náwó sí dí àwọn tíra tó pọ̀ dáadáa. Béèrè lọ́wọ́ gbogbo ẹni tó bá lọ kéwú Saudi pé nínú àwọn tíra tẹ́ kó wálé, àwọn àmírù, àwọn lọ́balọ́ba, àwọn aláṣẹ aláṣẹ tánjọ́ mọ́ àwọn ọba Lárúbáwá, ǹjẹ́ kò sínú àwọn tíra tẹ́ kó wálé yìí ètò ẹ̀ pé àmírù kan ló náwó ẹ̀ àbí individual kan ló náwó ẹ̀ láwọn tíra ńláńlá? Wọ́n wá náwó, wọ́n ṣe wàhálà, wọ́n náwó ibi táwọn náwó wọ́n sínú ni bí wọ́n náwó wọ́n sí lọ́pọ̀lọpọ̀ nú, wọ́n ṣe sàárà, wọ́n fọ́n ìmọ̀ká. Irú bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn tíra yìí, ara kan ta yín lásán ni. Tọ́ Sheikh Adam rahimahullah, nínú tí mi fi kún ọ̀rọ̀ fún nínú Sheikh Adam rahimahullah, wọ́n máa ń lọ jókòó tí wọ́n máa ń lọ ibẹ̀, máa ń pè wọ́n sí kọ́nfẹ́rẹ́nsì ní àkókò ìgbà tí àwọn tíra tá a wí yìí tí wọ́n wà lójú ọ̀sán wọn gangan. Èyí ni pé nígbà tí ó wà lójú ọ̀sán gangan, nígbà tí ìjọba alárúbáwá ń dàgbà bọ̀ wá, tí ń dàgbà bọ̀ gbogbo 1950 60 ni Ìjọba Lárúbáwá tí dàgbà, kódà kò dàgbà tó Nàìjíríà sàtìdẹ́ẹ̀n, gẹ́gẹ́ bí nǹkan tá a mọ̀ sọ láì mọye ìgbà. Àmọ́ láti bí 19 ọwọ́ 1980 wá dìgbà tá a wà, ìjọba Lárúbáwá ń dàgbà ní tọ̀. Gbogbo ìgbà wọn táwọn Sheikh Adamu náà máa ń lọ, bàbá Alágége, bàbá Sheikh Adamu wá délé, ẹ wá gbọ́ pé wọ́n á ó di lecture kan kan wá pé tọ́ àwọn Lárúbáwá Sáúdí tá ń lọ ojú òpó títàn ń pè wá, àwọn ò ní lọ mọ́ o, nítorí wípé àwọn tíra tí wọ́n kó jáde yìí ń ba ìròrí àwọn ọmọ wọn jẹ́. Kàkà bẹ́ẹ̀, Sheikh Adamu kọ sínú tíra ní pé àwọn láwọn àáfàá ń bẹ táwọn ṣàǹfààní lára wọn. Ọlọ́run mú yín àbọ́lọ́run mú yín, anẹ́yẹ mọ́ parọ́ mọ́. Tó bá ti pé àwọn òròrí yóò bá dáa lóòótọ́, tí Sheikh Adamu wá délé táwọn láwọn ṣàǹfààní ń bẹ, dákun, sáwọn náà mórí bọ́m̀bẹ̀ ni. Ẹ bẹ́ẹ̀ bá gbé ebú, ẹ mọ orú ebú tẹ́ bù tí ò ní padà wá tábà wá nílé padà. Tọ̀ gẹ́gẹ́ bí mufti tí wọ́n yàn yín fáwọn àṣáírọ̀, fáwọn arábítọ̀ tẹ́ jẹ́ mufti fún, iṣẹ́ tó yẹ kí ẹ ṣe kìí ṣariwo. Àṣekáyàtò síláhù dhu'afa, kẹ́kẹ́ wá pariwo lásán, weapon àwọn ọ̀lẹ ni wọ́n pè é. Ọ̀lẹ wá níyìn ni ẹ wá lẹ ní mímọ̀ tó báwọn náà ni. Àwa rò pé an takunu ala walaw ala qalilin min al-ilm, tó kán tó yàn yín mufti, ó jẹ́ bó ṣe lè wọ́ ọmọ ìmọ̀ tí ó sáwà àbí kọ̀mpútà nìkan lẹ́mọ ní. Gẹ́gẹ́ bí mufti, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe rèé. Àwọn tíra tẹ́ wí yìí, àwọn tíra tẹ́ fẹnu pè wọ́n hun, ẹ dárúkọ gbogbo ẹ̀. Tẹ́ bá wá dárúkọ rẹ̀ tán gẹ́gẹ́ bí mufti, ẹ wá kó o jọ, ẹ wá máa ṣe dìrọ́sà rẹ̀, ẹ study rẹ̀. Àwọn òròrí tí ọ̀dà wọn, ẹ wá máa publish ẹ̀ fáyé, ẹ publish ẹ̀ fáyé wọn mọ̀ nílẹ̀ wá ń bí yìí, kẹ́ ẹ wá wò pé ní ṣe é lọ lọ́fẹ̀ẹ́ àbẹ́ ní lọ lọ́fẹ̀ẹ́. Bákan náà ni pé ní káyó lè bá a mọ̀ wípé níbò lẹ́sẹ̀ mọ́, ǹjẹ́ ẹrẹ́sẹ̀ walẹ̀ àbẹ́ ẹrẹ́sẹ̀ walẹ̀ nínú ẹ̀ nìyẹn. Èmi ó sọ fún yín bákan náà pé ẹ jẹ́ bẹ Ọlọ́run kọ́lọ́run ó là yín lọ́wọ́ náà kèéta àti ẹ̀gàn tí ń jó yín nínú ọkàn yín yìí. Ní tí ń jó yín lọ́kàn yín yìí ní agbára gan, ń jó yín gidigidi ni o, ń jó yín gidigidi. Tẹ́ bá lè bẹ Ọlọ́run kọ́lọ́run ó yọ yín bẹ́ẹ̀ kọ́ bá dáa. Bákan náà, àfáà, ẹni tí ó bá tẹ́ lọ́rùn, ẹni tó bá fẹ́ ṣera ẹ̀ léṣe, ẹni tó bá fẹ́ tánra rẹ̀ lẹ́ẹ̀kan náà, ọ̀gbọ́ súnà nẹ́bì ti wà nílẹ̀ Yorùbá sallallahu alayhi wa sallam, walhamdulillah, Ọlọ́run a dúpẹ́ fún ọ. Ẹ dákun torí Ọlọ́run, ọwọ́ wo ló tó bẹ́ẹ̀ nígbà tí oòrùn bá yọ lọ́sàn gangan tó nígbà náà òun fẹ́ fọwọ́ bo oòrùn káwọn èèyàn má rí i, níbo lọ́wọ́ náà ó ti wá? Yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim. Ọlọ́run ni wọ́n dìdì ní wọ́n gọ̀, Ọlọ́run ni wọ́n ponú ewúrẹ́ ni wọ́n, Ọlọ́run ní aronú bí ẹ̀fọn ni wọ́n, ìrònú bí ẹ̀fọn ni. Ọlọ́run ní ọpọlọ wọn ọpọlọ ẹja dídín ni, tá a kórè ẹja dídín tá 1000 kalẹ̀ tí wọn ò lè fòpó nú apẹtán kan ranjú lẹ̀. Ọlọ́run ní irú wọn ni wọ́n, torí tí ò bá wá rí bẹ́ẹ̀ ni yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim, ìmọ́lẹ̀ Ọlọ́run wọ́n sì wá ń fẹnu fẹ́, wọ́n láwọn fẹ́ pa á. Bá ṣe gọ̀ tó rèé, ìmọ́lẹ̀ kìí máa ṣe iná àtànpá, nur ìmọ́lẹ̀ bọ́sàn bí ilẹ̀ wá ṣe mọ́ yìí, kí a máa fẹnu sókè pé fù, wọ́n ní kí ló dé, ó lóun fẹ́ pa ìmọ́lẹ̀ tó wà lọ́sàn yìí ni káwọn lè bá padà sóru alẹ́ àná padà. Ẹ̀ pé kí ló yẹ kí wọ́n ṣe fún pé ẹ sì gbé lọ yába lẹ́fìtì, bọ́rọ̀ orí wọn ṣe rí nù ni. Wallahu mutimmu nurihi walau karihal kafirun. Ọlọ́run ló wọn, Ọlọ́run ló wọ́n parí ìmọ́lẹ̀ òun, ìmọ́lẹ̀ súnà yìí, Allahi, Ọlọ́run ni ó parí rẹ̀, Ọlọ́run ni ó parí ẹ̀, Ọlọ́run wa subhanahu wa ta'ala òun ni ó parí ẹ̀. Àmúrí ẹni rábítà dìnáyẹ Azaki ò ṣe ẹ̀, àmọ́ pé àwọn rábítọ̀ kan, àwọn kan dìnáyẹ, àmọ́ nígbà tán bá sì rí míì táwọn kan sì ń pè wọ́n mufti, ẹ̀ pé inú rọ́bítọ̀ náà làwọn mọ̀rọ́ kísà wà, àwọn sì gbà pé àwọn mufti àwọn, ẹ̀ pé wọn ò fẹ́ gba mufti lọ ní mufti wọn mọ́, nítorí ọ̀rọ̀ pé mufti ráwọn tó fẹsẹ̀ múlẹ̀ náà ọ̀rọ̀ Ọlọ́run ànábì rẹ̀ tó sọ, tó sì tẹ̀lé tí Ádámù sọ, wọ́n gbóyún náà sódì, tí wọ́n lọ mú mufti wọn míì yìí jáde. So ẹ̀dá kan àwọn pé bá sì pè nǹkan wọn ní bí bónígbà bá ṣe pé gbá ẹ̀kan bá pè é, ibi tí ọba ti wá ní àwa láǹbi pípè ńláwà yọ kú tọ́. Èé ṣe tó ṣe wípé Nígbà tí wọ́n ṣẹ̀ wá kéde wípé àwọn tíra yìí àwọn ọmọ ha lọ́fẹ̀ẹ́ ni mufti ṣẹ̀ wá ń pariwo. Ṣẹ̀ṣẹ̀ dénú ayé ni àbẹ́ ń gbénu lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ilé kéwú yóò ṣàìṣẹ̀ bẹ̀rẹ̀. Mọ́kásá alùsùnà àlùjàmọ́ àkọsẹsẹ bẹ̀rẹ̀ fa. Ìgbà tí wọ́n ń fowó rà, èyí ṣe tẹ́ ń wòrán gbà wọn ẹ̀ dáhùn. Nígbà tán ń fowó rà ń lé kéwú yìí ṣe tẹ́ ń wòrán tẹ́ dákẹ́, àbí inú lẹ̀lẹ́ ń gbé gbà wọn? Ẹ̀ sínú lẹ̀ ni wọ́n dé yín mọ́ ni, àbí tó yẹ kó ronú lára yín wọ́n ti dé mọ́nú agolo? Ah, ọlọ́kọ́ ṣàánú wa o. Ọ̀gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run bá ní ṣàlékún dáadáa rẹ fún bàbá Dr. Fadil fa challenges tó ní agbára nàmànànà. Síbẹ̀ ilẹ̀ sí mọ́sáàsì tẹ̀ ṣe patí nù rẹ̀, àbí ẹ̀yin lẹ sọ òde mòlúdì tẹ̀ ń ṣe sọ́ di patí, òde jó, òde orin, àní gbogbo àwọn orin lọ́pọ̀lọpọ̀ tí sí Ádámù kọ kalẹ̀, wọ́n sì wá sọ di nǹkan táwọn lùlù sí wípé àà ṣé àbádámọ̀ ṣe fílẹ̀ náà rèé yìí? Eléyìí mọ̀ wọ́ọ̀sì lára yín gan. Wọ́n kọ mọ́ríkà sí fùdí kàrúyí pẹ̀lú ìlú ní ìṣẹ̀ ìdúlí nìdọ́ pẹ̀lú ìlú ìmí ọmọ tí wọ́n fẹ́ lùlù sí báyìí nísìnyí. Pàtí òun lọ́gbẹ̀mí wọn kan eré agbe ìsẹ̀mí àwọn alágbe ni wọ́n bá káàkiri báyìí nísìnyí. Dr. Fadil Nuruddin Abiola Al-Imam, wọ́n wá gbé challenge tó ga jáde wá. Ẹ wá rí kankan fi ṣe kí ni o, ẹ rí kankan fi gba challenge wọn, àfariwo lásán, ariwo, ariwo, ariwo lásán, ariwo, ariwo, ariwo. Wẹ́ ẹ tẹ̀ kẹ́ pariwo náà. Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni alùlára ń ta free ọ̀fẹ́ wípé ní kíní tó di ọ̀fẹ́ òun, ẹni alùlára ń ta, ara ń ta yín gidigidi ni pé ah, kíní ìbá lọ jáde wá látọ̀dọ̀ àwọn ará bíi ṣé ká lára yín ni pẹ̀lú àwọn oríṣiríṣi ìròrí ibú, ìròrí ibú, ìròrí ibú tó wà lọ́wọ́ àwọn tíra yín, àwọn nǹkan tẹ́ kó jọ, gbogbo àwọn ìròrí ibú tó kálukú yín tẹ́ fi ń gbowó àwọn èèyàn, tẹ́ fi ń ṣayé yìí lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ìròrí tí ò lọ tẹ́ ń dá mọ́ lórí, tẹ́ ń dá patí lẹ̀ yìí, ẹ̀rá àwọn èèyàn ń ṣe bákan, ẹ̀rá àwọn èèyàn ń sọ kankan sí kẹjẹ wá pé dájọ́, kẹ wá ronú lápapọ̀, kẹ wá ronú, kẹ ronú lódidi. Fatatafakkaru bi qalbi rajulin wahidin hakimin minkum, kẹ wá ló làákàyè èèyàn kan péré tí làákàyè ṣe súnmọ́ tòsí tó rí rẹ̀ pé kẹ wá fi ronú pé ní ah, irú challenges yìí bó o là á ti gbà á. Ẹ wá jáde nígbà ní kí àwọn tó pé ayé òun o, ẹwọ nǹkan ẹ̀rí kò tún rí nǹkan pè sí nǹkan tó jọ lójú, tó yà á lẹ́nu, nǹkan tó rò pé ewu ni, kò tún rí Ọlọ́run pè pé ya Allah, innama yusta'anu billah. Tó bá dáwọn lẹ́wì Ọlọ́run nìyẹn mọ́ pé àwa ní ẹ̀rọ ní ayé òun o, ọ̀fẹ́ lè porí rẹ̀ gan. Ẹ̀dàkùn sí ọ̀tọ̀ ọmọ tí yẹn mọ́ pé nígbà tí nǹkan bá jọyàn lójú, àbí nǹkan ìgbà tí nǹkan bá yàyàn lẹ́nu, àbí ìgbà tí nǹkan bá dé ní nǹkan tí yẹn fojú wò pé aburú rẹ̀ nínú òròrí rẹ̀, kò wá rí nǹkan méjì pé àfi ayé òun, ayé rẹ̀, ayé rẹ̀. Ọlọ́run bá ayé náà ṣe o. Ọlọ́run bá yín tún ayé náà ṣe. Àdúrà táwọn ọmọ gbìn nù. Mufti rọ́bítọ̀ ilẹ̀ Yorùbá, Mufti rábítọ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀yà afurasí ra yín. Mufti tẹ́ jẹ́ àwọn fàtíwá wo lẹ́ ń gífù? Fatiwa pọ́lọ́rin káàkiri bí akọ gbóná, àbí Ọlọ́run bẹ ní gbogbo bí wàá dọ́ Ọlọ́run mélòó, àbí gbogbo ayé òun lápapọ̀ sẹ́yọ̀ kan ní gbogbo ayé ni? Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó là wá. Comment tí wọ́n comment mọ́ láìkẹ̀ gan. Ó ní Boko Haram shared their knowledge for free. Ọlọ́run mú ọba wọn. Àní tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, ẹ mọ́ sọ làákàyè mọ́ nǹkan tẹ́ ẹ bá ń sọ. Ẹ̀yìn èsì wá gbọ́n báyìí, kí ló tẹ́ ẹ mọ́ tìdí ronú báyìí, tẹ́ ẹ mọ́ tìdí jò bí ìbọn? Boko Haram shared their knowledge for free. Ṣé gbogbo àwọn bàbá ilẹ̀ Yorùbá òun, gbogbo àwọn Sheikh Adam rahimahullah tí wọ́n bọ́ sáwọn àdúgbò kan lọ tán sáwọn ọmọ àwọn ọmọ àwọn àfáà tán sáwọn jọ tán lọ kọ́ wọn lọ́fẹ̀ẹ́, ṣé Boko Haram làwọn náà? Àwọn àgbàlagbà lágbàjì táwọn náà mọ̀ kọ́ àwọn ọmọ lọ́fẹ̀ẹ́, ṣé Boko Haram làwọn náà? Ẹ lọ sí làákàyè kẹ́ ẹgbọ́n ronú kẹ́ tó máa sọ̀rọ̀. Ayé ti gbọ́n, ayé ní làákàyè jù bẹ́ẹ̀ ṣe ń rò yìí lọ.
Ẹ a máa dúpẹ́ fọ́lọ́run ẹgbọ́n tó lọ ní yóò ti lè kí mọ́ta máa yàṣáàrù. Ẹni tó bá wọ Ọlọ́run lọ́lọ́run mọ́ fún lọ́pọlọ ní mọ́ fún lọ́gbọ́n. Àmọ́ yóò ta lè hikimata faqad utiya khairan kasira wa ma yadhakkaru illa ulul albabi. Ọlọ́gbọ́n ní máa ń ronú pọ́lọ̀ ní máa fún yàn lọ́gbọ́n. Ọlọ́run kó ṣàánú wa jàre. So mufti ilẹ̀ Yorùbá, tí nǹkan báyìí bá dé, ariwo kọ́ ló yẹ kẹ́ pa. Àmọ́ tẹ́ bá pẹ̀lú àwọn dúwà fáwọ̀ ọ̀lẹ nídìí ìmọ̀, ọ̀lẹ nídìí dìrọ́sà, ọ̀lẹ nídìí kẹ́ lè kẹ́ ṣàmójútó ìmọ̀, ọ̀lẹ níbi kẹ́ làlúmọ̀ níbi tẹ́ rò pé fẹ́ làwọn bí nǹkan tó jẹ́ bí ewu Lẹ́fí wọ́n ń pariwo. Ọ̀dà kò sí wálé, ẹ máa pariwo, ẹ máa pariwo. Àyípadà di pé ipa yóò ká nǹkan kan náà nù nù. Ẹ tí ẹ ní ẹ ṣe ní nǹkan kan tẹ́ lè ṣe fálùmọ̀ níbi àfariwo nìkan. Ibi tá a bá yé dé yìí, tọ́pọ̀lọpọ̀ àwọn ìyàwó yín tán lọ àtẹ́ǹdì àwọn alágbe, àwọn olórin tán kọrin kì wọ́n. Ibi tá a bá yé dé yìí, táwọn ọmọ tó ń tara yín jáde tán lọ kọrin, tán láwọn kọrin Ìsìláàmù tó kó sì ni wọ́n ń kọ, èdèrèdè ni wọ́n bá káàkiri. Ẹ̀rí yín rẹ̀, ẹ̀rí yín gbámú. Ẹ dákun torí Ọlọ́run, àwọn tíra tẹ́lẹ̀ fẹ́ mọ́ tẹ́tẹ́ rẹ̀ kó bóyá ẹ fẹ́ mọ́ sọ̀rọ̀ against yìí, kí ló wà nù rẹ̀? Kì í ṣe aya al-Qur'an àti hadith Ànábì ló wà ń bẹ̀ ni. Mọ̀ mọ̀ pé ẹ fẹ́ lọ fọmúlà dọ́jì ẹ̀ ni mo padà tó wá tàṣírí, àṣírí yín tún wá padà tó wá tù pé ẹ̀yin ó dá yín lójú pé tẹ́yìn náà bá bẹ̀rẹ̀ sí ní máa kàfàrí woman níbi wọ́n máa béèrè pé ah, ṣe bí àyà Kùránì lẹ́ka òun oníbẹ̀ ni, ṣe bí hadisi lẹ́ka òun oníbẹ̀ ni, kí lẹ́ wá ń tú kí wá ní kí wá ní nǹkan tó wá tẹ̀ wá dá ń bẹ̀, kí wá ní ìròrí ibú tó wà ń bẹ̀. Onígbà náà Saudi sọ pé yín affect brain, yín affect lọ́nà wo ló ṣe affect wọn? Sọ̀nà ẹ wá ẹ jáde, ẹ wá sọ̀nà tó fi affect wọn. Ẹ wà àwọn eléyìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n, wọn tó nǹkan tí yẹn máa yàdá sí. Àmọ́ tá a bá ní àfi wèrè lẹ̀ kó sì kún ìyá rẹ̀, ó lè sún jẹ àbí kó dóorùn pàlú ni ò fi dá ká máa dákẹ́ ní gbogbo ìgbà. Wọn á rántí orin tí mo dúró kan gbà kan báyìí nígbà táwọn náà fèsì kan, wọ́n ní àwọn mọ̀ pé àtà ló ń fèsì fún yìí. Látàkìrán ṣe à ń sọ̀kìrán muhtakar wa rubbama asalati damul hibar. Irú tọ́fà táwọn náà fi fèsì làánà fi fèsì. Sọ́kọ́ Allah subhanahu wa ta'ala kó ṣàánú wa járe. Wa salli allahumma wa sallim ala Muhammadin abdika wa rasulik wa ala alihi wa sahabihi wa mawala. Abẹ́lọ́ subhanahu wa ta'ala, àpadà sí aburú nínú òrònú, àpadà sí aburú nínú ìṣe, àpadà sí aburú nínú ọ̀rọ̀ sísọ, àpadà sí aburú nínú ìjọsìn, àpadà sí aburú nínú ìgbàgbọ́, àpadà sí aburú nínú ìròrí, àpadà sí aburú nínú àlàáfíà ara, àpadà sí aburú nínú mímọ̀, àpadà sí aburú nínú àrísìkí. Ọlọ́run mọ́ fi dán wa wò, Ọlọ́run mọ́ ìṣàdánwò fún Ọlọ́run sọ wá ń bẹ̀ o. Gbà ń tọ́lọ́run ṣe fún ọkọ́ Ọlọ́run ṣàánú àwọn náà, kọ́lọ́run mú wọn dúró. Islam tá ń pèpè sí lórí bọ́lọ̀ ṣe bá níbi ṣe bá ń sọ ábà ṣe tó bá ṣe rìn, Ọlọ́run kó gbé e ga, Ọlọ́run kó gbé e ga, Ọlọ́run kó ràn án lọ́wọ́, Ọlọ́run kó fà á sókè, Ọlọ́run jálùmọ́ nẹ́bí ò lè gbà á, Ọlọ́run jálùmọ́.